نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمد عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Ọkọ́ni fún Ọlọ́run, àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún annabiwa Muhammad sallallahu alaihi wasallam. Kọlọ́wọ́n bá subhanahu wa ta'ala kọmọ sáàgbà ọpẹ́ wa, kó jọ jáde, kò sí wá ní ẹrú tí ọmọ dúpẹ́ fún títí di ọjọ́ kẹyìn wa, kọ́ wá gba àwọn ọpẹ́ yìí ní ọwọ́ wa, ọlá àjọkan ṣoṣo rẹ̀. Ní ìtẹ̀síwájú lórí àlàyé nípa àwọn ibi tí a ti lè sákín, àwọn ààyè tí a ti lè sákín, èyí tó se pé ẹ̀sìn wa ó retí ẹ̀ lọ́dọ̀ oníkálùkù wa tó fẹ́ ká se. Àti sọ̀rọ̀ nípa àwọn ẹni rẹ̀ tí wọ́n lo akin láwọn àyè ibi tó yẹ kí wọ́n ti lò ó, pàápàá jùlọ àwọn ànẹ́bí Ọlọ́run. A sọ̀rọ̀ nípa wọn, àfidírí àwọn sàhábà ìdíwánu láyìn aléhìn àjùmọ̀ nínú àwọn tí a tún wo ọ̀rọ̀ wọn wò nípa ọ̀rọ̀ akin nínú àwọn sàhábà, òun ni arákùnrin kan tí a mọ̀ sí Abu Dujana. Abu Dujana radiyallahu ta'ala anhu. Abu Dujana yìí, ẹgẹ́ bó se wà nínú Sahih Muslim, nínú ẹgbàwà hadisi àfáwà Anas ọmọ Malik radiyallahu ta'ala anhu, ó ní lọ́jọ́ ogun Uhud, ogun tó se pé òun náà ni àwa mùsùlùmí jà káyìn nínú history Islam, àbí ká sọ pé òun náà ni ogun ẹlẹ́ẹ̀kejì táwa mùsùlùmí jà nínú history Islam, tó sì jẹ́ ogun tí ó le mọ́ òjíṣẹ́ Ọlọ́run. Ó jẹ́ ogun tó le mọ́ òjíṣẹ́ Ọlọ́run, tó sì le mọ́ àwọn sàhábà. Nínú ogun yìí, Ọlọ́run bá ṣe àfihàn akin, ṣùgbọ́n alamọ tí wọ́n ń pè lákin, èyí tí Abu Dujana tí ó ní, Ọlọ́run ṣàfihàn rẹ̀, ó ṣàfihàn rẹ̀ níjọ́ náà lọ́hùn. Anas ọmọ Malik ní akhadha Rasulullahi sallallahu alayhi wa sallam saifan yawma Uhud. Anas ní Anabi sallallahu alayhi wa sallam ó mú idà kan, ó mú idà kan ní ọjọ́ ogun Uhud. Faqal, Ànábì wá dáhùn pé man ya'khudh minni, man ya'khudh minni hadha, idà tí mo mú lọ́wọ́ yìí, tálẹ́ni tí ó máa gbadà yìí lọ́wọ́ mi tí ó fi jagun? Tálẹ́ni tí ó sì gẹ́ni tí ó gbadà yìí lọ́wọ́ òun tí ó fi Jagun. Lẹ́ẹ̀kan náà gbogbo àwọn sọ̀hábà jáde, fàbásà tó àìdíyàhùn, kálukú bá tẹ ọwọ́ rẹ̀ pé èmi, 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 torí kò sẹ́ni tí dáadáa òwò dáa, kálukú sì fẹ́ kí wọ́n bá wọn níbi dáadáa, àti pé òun lòun gba ìdà yìí lọ́wọ́ ànábì, kálukú lọ́fẹ̀ẹ́. Ànábì wa tún wípé man yẹ àkúdùhù bí hákèyí, tálẹ́ni tí ó gbadà yìí lọ́wọ́ mi tí ó sì fún ìdà yìí lẹ́tọ̀ọ́ rẹ̀. Sọmọ pé ọ̀tọ̀ ní ká mẹ́gba lọ́wọ́, ọ̀tọ̀ ní kí afẹ́gbà nàyàn, ọ̀tọ̀ sí ní kí amẹ́gbà yẹn ká máa lò ká fi nàyàn bó ṣe yẹ ká fi nàyàn. Ẹlòmí ò mẹ́gbà lọ́wọ́, kọ́dà ẹ̀rù rẹ̀ ní báyìí, torí ti máa ń nà yín bígbà tí obìnrin ń ṣe kíni tí ń dá sẹ̀rí àfúnyín ni ẹ̀ ní ìròsìn kankan. Anábì wa ní tálẹ́ni tí ó fún ìdà yìí ní ọwọ́ rẹ̀, tí ó gbà tí ó sì fún lẹ́tọ̀ọ́ rẹ̀? Fa àjàmẹ̀lẹ̀kọ̀, kálukú bá sún yìí, kálukú bá tuntun wọ́n sún sẹ́yìn. Kí ló fà àti àfi sún sẹ́yìn? Wọ́n ti mọ̀ pé ẹni tó bá gba ìdà yìí, in tó kù tó yẹ kó ṣe ni pé ọ̀rọ̀ à ń dẹ̀yìn lójú ogun ò sí fúró ẹni bẹ́ẹ̀, ọgbọ̀rọ̀ máa wọ àárín ogun lọ ni. Ọgbọ̀rọ̀ ṣe kí ni? Ọgbọ̀dọ̀ máa wọ àárín ogun lọ ni. Kálukú bá sọ ẹ̀yìn. Fàkọ́ọ́lá simaku bọ̀nù kharasha Abudujana. Abudujana wá dá nábì lóhùn pé ana àkúdùhù bí hákì, èmi máa gba ìdà yẹn, máa sì fún lẹ́tọ̀ rẹ̀. Ọba gba ìdà yẹn lọ́wọ́ ànábì lóòótọ́ sọ́lá àlùwọ̀sọ́lá, ọba láàárín àwọn gèfèrí lọ pẹ̀lú ìdà yìí, ọ láàárín wọn lọ pẹ̀lú kíni? Pẹ̀lú ìdà yìí. In tí àbúdù jáàna ṣe yìí, nǹkan ńlá ni, akínni. Ẹni pípa àwọn sọ̀hábà fìlì sẹ́yìn sẹ́mọ̀ pé a lè sọ pé annáyàn annáyàn kí kálukú mọ́ ní ẹmọ sọ́bẹ̀ anà àdásẹ̀rí àfún káwá débẹ̀ kan ní pé ọya tani ọkọ lọ gbá lójú, tí ọkọ lọ nà á, tí ọkọ síwọ́, kálukú tàbí èmi náà wá mú. Kálukú máa tàdí sẹ́yìn, èmi ní kí wọ́n kọ́ wá mú. Tẹ́ bá bẹ̀rẹ̀, èmi náà ṣe gíní ẹ̀yin bẹ̀rẹ̀, àmọ́ tẹ́ bá bẹ̀rẹ̀ kìí ṣe èmi ní ìjà kọ̀kọ́. Eléyìí túmọ̀ sí pé ẹni tó gba idà yìí, ó fi ìjákí rẹ̀. Irú nǹkan báyìí a nídìí rẹ̀ lọ́dọ̀ àwa mùsùlùmí níbi tọ́wọ́ yẹ ká ti ṣe bẹ́ẹ̀. Irú ìṣẹ̀lẹ̀ yìí náà ó ṣẹlẹ̀ sí Miqdad bin al-Aswad rahimahullah, ẹgẹ́ bó ṣe wà nínú àkọọ́lẹ̀ al-Imam Ahmad rahimahullah, nínú ẹgbà wa Abdullahi ọmọ Mas'ud, ẹgbà wa Abdullahi ọmọ Mas'ud ní ẹgbà wa yìí wà. Abdullahi ọmọ Mas'ud ní laqad shahidtu min al-Miqdad Mashhada. Ó lóun jẹ́rìí sí ìṣẹ̀lẹ̀ ńlá kan tó ṣẹlẹ̀ sí Miqdad ọmọ Aswad. Lè an akuna ana sa'ibu ahabba ilayya mimma ala al-ardi min shay. Abdullahi Mas'ud ó ní tó bá lọ já sí pé mi ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí ni, mo mọ̀ nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ kọjá pé mi ọwọ́ mi ló ti ṣẹlẹ̀, mo nífẹ̀ẹ́ kọjá sí pọ́dọ̀ mi ló ti ṣẹlẹ̀ ju gbogbo tí ń bẹ láyé lọ nínú dáadáa, nínú ọrọ̀ ayé. Kí ní ṣẹlẹ̀ náà? Abdullahi Mas'ud ní Miqdad lọ bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lẹ́ni tó gbẹ́ sí ọwọ́ dọ́dọ̀ Ànábì wa Muhammad wá sọ pé abshir ya nabiyallah, ó ní ànábì máa dunnú eré ojú sí Ọlọ́run, wallahi mo fi ọba tó dá mi búra, la naqulu laka kama qalat banu Isra'ila li Musa. Àwa tá a tẹ̀lé ọlọ́nìí tá à ń jọmọ lẹ́yìn rẹ̀, àwa ò ní sọ irú tí àwọn Bani Israẹli tí wọ́n sọ fún Musa jọ́sí, àní sọ fún ọ. Kí ni wọ́n sọ? Ọ̀rọ̀ táwọn Bani Israẹli sọ fún Musa ńgbà tí wọ́n fẹ́ lọ jagun ní Palestine, wọ́n fẹ́ lọ bá wọn tí ń gbé ìlú Palestine, wọ́n fẹ́ lọ bá wọn jagun. Musa wá ní ẹjẹ́ á lọ. Ọ̀rọ̀ tí wọ́n sọ ni pé ìdí Àbù anta wà rabbuka faqatila inna hahuna qa'idun. Àmúbà ní Israel wọ́n sọ fún Musa pé ìwọ àtọlọ́wọ́n ọba rẹ̀ ẹ lọ wọnú Palestine lọ́kẹ́ lọ́kẹ́ gíní kẹ́ lọ jà. Ọ̀rá wà bí ta wà yí láti gíní ládùú sí àwọn òní kọjá bí ẹwọ̀rọ̀ ńlá lásìkò tí òjíṣẹ́ Ọlọ́run ọba nídìí ìrànlọ́wọ́ wọn látara ẹ̀sìn Ọlọ́run, wọ́n láwọn ò ní kún òjíṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́. Eléyìí lọ́wọ́ mú Miqdad láti sọ pé irú tí àwọn Bani Israẹli sọ fún ọ, àwọn ò ní sọ, àní sọ kíni, àní sọ. Ọ wá sọ fún ànábì pé walakin walladhi ba'athaka bil haqq, ó ní mo fi ẹni tó gbé ọ dìde pẹ̀lú òdodo tí ń ṣe Ọlọ́run ọba Allah mo fi búra. Lanakunanna bayna yadayka wa an yaminika wa an shimalika wa min khalfik. Àwọn tó rí àádùn wájú rẹ, àádùn lẹ́yìn rẹ, àádùn lọ́tún rẹ, àádùn lósì rẹ, hatta yafta Allahu alayk, títí tọ́lọ́run ọba tí ó fi mú àrànṣe rẹ̀ dé, àní dẹ́yìn lẹ́yìn rẹ̀ lẹ́ni tí ó mọ̀nà lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ó kéré inú ẹni tó lè sọ jáde ká tó wá sọ pé tó bá sọ ní yóò dòtì. Ẹ gbọ́, kéèyàn sọ fún olórí èèyàn, ọ̀gá èèyàn pé ẹ má fòyà, àwọn ò ní sí bí àwọn ẹni kan tásìkò tó ṣe pé ó yẹ kí wọ́n ran ọ̀gá wọn lọ́wọ́ lérí iṣẹ́ Ọlọ́run, tásìkò rẹ̀ tó tí wọ́n wá dẹ́yìn tí wọ́n fòun nìkan lẹ̀ pé ìwọ nìkan ni wọ́n bá yí, ìwọ nìkan ló gẹ́gẹ́ ni wọ́n bá yí. Àwọn ò ní ṣe bẹ́ẹ̀. Àìmọye ọmọlẹ́yìn lónìí nídìí ọ̀rọ̀ ẹ̀sìn Ọlọ́run tó ṣe pé nígbà tí àfa wọn tí bá ń rí wàhálà lọ́wọ́ yóò ta kẹ́tẹ́ ni, yóò ṣe kí ni, yóò ta kẹ́tẹ́ ni. Èmi kí wọ́n forí fàgbọ̀n.
Òun náà ó ṣe bá àbà ní Israẹli ṣe ṣẹ́jọ́ ní tí wọ́n ní ṣe bọ́lọ̀ lọ́rọ̀ ń ṣẹ́ ìwà àtàwọn ọlọ́ọ̀bá rẹ̀ ọyá ẹgbọ́ sórí fíìdì kẹ́ lọ sí kíni ẹ lọ jagun. Ẹ̀rí ọ̀rọ̀ burúkú. Àmọ́yọmọ kí ó lónìí náà ló lè sọ bẹ́ẹ̀ fáfá rẹ̀. Nígbàtí ogun bá dájú kọ àfáà lógun tó wá látara ẹ̀sìn, yóò wá wò pé èmi ò lè forí fàgbọ̀n o. Kódà kó tiẹ̀ sọ jáde kọ́mọ́tì ìkànṣe, kó tiẹ̀ sọ̀rọ̀ akin káwọn èèyàn gan rí pé àwọn èèyàn máa ń bẹ lẹ́yìn rẹ̀, ẹ̀gbọ́n tí wọ́n sọ ni kí wọ́n fi sẹ́yìn. Ẹlòmí ò lè sọ tó tẹ̀ kí tẹ́lòmí bá sọ tán, tí practical bá dé, tí reality bá dé, yóò ṣe kíni, yóò fẹsẹ̀ fẹ́. Àmọ́ ẹni tó sọ jáde òun náà ní ó lóore jùwọ́ tó tiẹ̀ ṣe kíni lọ, tó tiẹ̀ lè sọ níbi tó yẹ kó o ti lè sọ, tó yẹ kó o ti lè sákin tó lè sọ. Torí pé ńgbà mi sísọ rẹ̀ ńgbà mí ní ó lè dẹ́rù bọ̀tá, ó lè ṣe kíni, ọ̀tá tó fẹ́ sàbòsí tẹ́lẹ̀, tó fẹ́ jàǹbá, sísọ tí wọ́ tọ́jọ́ máa kẹ́kọ̀ọ́ tó sọ tó ní à ní tó bá máa gbà láàfún ẹ fẹ́ sàbòsí lélẹ́yìí fẹ́ni yìí, à ní tó bá máa gbà láti kíni láàfún, ẹ̀rú máa bọ̀ tá ń gbà mí, ẹ̀rú máa ṣe kíni, ọ máa bọ̀ tá ń gbà mí. Mo rò pé torí ìdí eléyìí òun ni pé mo rò pa ń gbọ́ báyìí. Ọ̀rọ̀ tí lòkè dáàdù sọ yìí, ọ̀rọ̀ akínní lẹ́yìn tó ṣe pé Islam ó ń retí rẹ̀ lọ́dọ̀ wa. A rí ìwà akin lára àwọn sọ̀hábà, a rí ọ̀rọ̀ akin lára àwọn sọ̀hábà. Eléyìí ni lára ìwà ẹwà tó yẹ ká bá lára gbogbo mùsùlùmí ni. Níjọ́ tó bá yẹ ká bọ́ ọ̀rọ̀ akin àti ìwà akin lára rẹ̀, tá a bá bá ìjẹ́ mùsùlùmí rẹ̀ ò pé ìwà rẹ̀ ò ṣiṣẹ́ kí ni, kò dáa tó, kò dáa tó. Torí pé mùsùlùmí ò kí ń ṣe kí ni, kì í yọjọ́. Tọ́ tòun ti bá ṣe wá sọ tó yìí náà ni àwọn àyè kan ń bẹ tó ṣe pé a gbọ́dọ̀ ṣó akin ń bẹ̀ o, a gbọ́dọ̀ ṣe kí ni. Kò túmọ̀ sí pa à ń sojo, àmọ́ bí àyè yẹn ni a gbọ́dọ̀ sí kíni, a gbọ́dọ̀ ṣó akin níbẹ̀. Torí pé tá a bá ṣó akin, àjẹkún ìyà ni ó ṣe kíni, yóò jẹ wá. Kìí ṣe pé dojútì o, ìbájẹ́ dojútì nìyẹn sọ̀rọ̀, àjẹkún ìyà ni ó ṣe kíni, ìbàjẹ́ tá a fẹ́ fa kíkọ̀, aburú tí ó padà ti bẹ̀ ṣẹlẹ̀ yóò ju kíni lọ, àkìntà fẹ́ lò lọ. Ọwà níjòkó àwọn oníbídíà, ó sì ní pé àwọn bídíà eléyìí wọ́n lẹ́nu ń bẹ̀, wọ́n ṣe kíní, wọ́n lẹ́nu ń bẹ̀, lẹ́nu tó kájú òṣùwọ̀n. Wọ́n wá ń ta sí súnnà, wọ́n ń ta sáwọn áàlù súnnà. Bọ́yọ̀ wá lọ́pọ̀túnítì àti sọ̀rọ̀, àbó tí ẹ̀ ní ọkàn lọ́gbà mike, àbó tí ẹ̀ ń dún lẹ́yìn àgbo pé òsì ọ̀rọ̀ lẹ́ ń sọ. Àwọn ibìkan bẹ tó ṣe pé ó lè wà lágbo wọn tó bá sọ, kò sẹ́ni tó ṣe kíni tí ó mú ọ tó lọ́rẹ̀ ní gbọ́ọ́lẹ̀. Tó bá ti dàrú, àwọn èèyàn jáde. Àwọn ẹ̀kẹ́ ń bẹ tó ṣe pé tán bá lù ọ, ẹni tí ó gbọ́ ọ lẹ̀kan tó bá tó gbọ́ pé wọ́n ní òun jà fún súnà ni, òun náà tó ṣe kíni, yóò tún fi kún fún ọ. Níbẹ̀ yẹn wàá ṣe kíni, wàá sọ mí ti ètè rẹ ni. Mọ́ làákẹ́mẹ́ òun o. Gbogbo nǹkan ní súnà kọ, kò ní àgọ́, kò ní àgọ́, ó sì fẹ́ ká ṣe nǹkan pẹ̀lú sense. Mọ́ lọ àwọn akin tí ó gọ̀ ọ́. Eléyìí ní tó ṣe pàtàkì ní o.
Tí àwọn mùsùlùmí tá a tún gbọdọ̀ ṣe àkíyèsí rẹ̀. Eléyìí wá yàtọ̀ sí pé káwá dẹ́yìn níbi tó yẹ ká ti sákín, torí kálómi ti gbélé yìí nù, òun nìkan ní orí mú, kò ní mú ti ibi tó yẹ kó ti, èyí tó yẹ kó lò níbi tó yẹ kó ti lò kò ní mú. Eléyìí ọ̀dà o. Ká ló mọ̀ pé ọlọ́wọ́n ọba ó gbé àwọn èèyàn kalẹ̀ fúnra wa láti fi kọ̀bàjẹ́ fúnra wa ni o. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látòkè sánmọ̀ láti wá kọ̀bàjẹ́ lórílẹ̀ ayé. Àwọn oní olò àwọn èèyàn náà ni. Tí wọ́n bá ti dákẹ́ tẹ́yìn dákẹ́, nǹkan bàjẹ́ àbí òní bàjẹ́? Torí ẹ̀bí tó bá ti ní ìdí kó sọ̀rọ̀, kó wùwà, kó fìṣe sí sọ, kó lo ọwọ́ sí, wàá sí kíní, wàá sí. Àwọn èèyàn bá bú ọ, wọn ò bá sọ̀rọ̀ sí ọ, wọn ò bá bú ọ, wọn ò bá sọ̀rọ̀ sí ọ, kọ́lá àwọn ọba nà ọ lópin ìgbà tó bá jẹ́ pé nínà yẹn ní kìí ṣe pé ó kọjá ìfaradà, achievement tó ṣe látara nínà yẹn ojú kíní lọ, ojú nínà yẹn lọ. Mọ̀rùká gbọ́wáyé ọlọ́ọ̀bá aláàsọ́nù suratul Hajj, ọlọ́ni wàláwùlà àdáfọ̀ ọlọ́hì náà sàbà àdọ́hùn bíbáàd. Ọlọ́ni tí ìbá sọlá pé àwọn ọlọ́wọ́n ọba a mú àwọn èèyàn, à ń fi apá kan àwọn èèyàn, à fi ń gbá aburú àwọn apá kan dànù. Ẹ gbọ́, ọlọ́ni tí ìbá ti pàwọ́ ọlọ́wọ́n ọba a mú àwọn èèyàn kan tí wọ́n ní dáadáa lára, à fi ń gbá aburú àwọn èèyàn kan tí wọ́n lájá láburú. Bẹ́ẹ̀nìkan bá sọ̀rọ̀ tí ọ̀dà, àwọn kan náà fèsì padà, wọ́n fi ṣe kíni. Bẹ́ẹ̀nìkan bá kọ tíra kí tíra, àwọn kan ṣe kíni, àwọn náà kọ tíra tó dáa, wọ́n fi fèsì padà. Bẹ́ẹ̀nìkan bá ṣe wá sí burúkú, àwọn kan ṣe wá sí dáadáa, wọ́n fi ṣe kíni. Bẹ́ẹ̀nìkan bá fi bídíà rinlẹ̀, àwọn kan sọ̀rọ̀ súnnà, wọ́n fi gbẹ́ ẹnu wọn ní bídíà sọ́hùn. Bẹ́ẹ̀nìkan bá sì lu ọwọ́ tó lu agbára tó fi gbébàjẹ́ wọlé, àwọn kan náà lu ọwọ́, wọn lu agbára, wọ́n jà láti fi dáadáa rinlẹ̀. Ọlọ́run ní tí ìbá ṣe pàwọ́ Ọlọ́run ọba ṣe báyìí, Ọlọ́run ní lahudi mati sọ̀wáàmì hùwà bí yahun wọ́sọ̀làwàtò wà masáàjì yóò sùkàrù fi yàsìmùlọ́. Ọlọ́run láwọn èèyàn bá ti da gbogbo àwọn ààyè ibi tán ní sí ìjọsìn, wọn bá ti dáwó, ẹ̀ bá ti rí mọ́sálásí mọ́, àbá tó rí ilé kéwù, àbá ti rí kíni, àbá ti rí mọ́sálásí tó ti ń dárúkọ Ọlọ́run ọba, wọ́n dáwó ni tí wọ́n parẹ́ yẹ́yẹ́, tí wọ́n parẹ́, tẹ́ẹ̀ ní gbọ́n kankan, tẹ́ẹ̀ ní gbọ́n kankan. Àìmọye ibi tí mọ́sálásí ti wù lónìí, àwọn kan lọ jagun tí mọ́sálásí fi ṣe kíni tó fi wù mẹ́. Táwọn náà bá fọwọ́ lẹ́rán ni pé wọ́n ti sọ wá lóókọ, mọ́sálásí ò ní wù mẹ́. Àìmọye àyè lónìí níbi tí wọ́n ti ń sin lọ́wọ́n ọba, tí wọ́n ti ń sọ̀rọ̀ lọ́wọ́n ọba ló ti wù. Tó bá já sí pé ní àwọn nǹkan ọba jà ni, ìmọ̀ ọ̀rọ̀ lọ́wọ́n ọba sọ láàyè yẹn kò ní ṣe kíni, kò ní wù. Ọlọ́run ni wọ́n bá ti darí ọlọ́wọ́n ọba wó níbi tí wọ́n ti ń dárúkọ ọlọ́wọ́n ọba àlá, níbi tó ṣe pé wọ́n ti ń yin ọlọ́wọ́n ọba lọ́pọ̀lọpọ̀. Ọlọ́ni wọn la yà sọ̀rọ̀ nínú lọ́hùn máa ń yan sọ̀rọ̀ hù. Ọlọ́ni mi ọlọ́wọ́n ọba máa ń ràn lọ́wọ́ gbogbo àwọn tó bá ràn mí lọ́wọ́ níbi ẹ̀sìn mi. Iná lọ́hà lakọ̀wé yọ́n aziz. Ọlọ́láwọ̀ ọlọ́wọ́n ọba sì ní ọba tó lágbára, ọba kàyàkàyà ni wá. Torí ẹ̀ tó ọba rán sí Ọlọ́run ọba lọ́wọ́, àwọn ẹ̀kan fẹ́ tújọ, ìwọ́ sì ní oníṣẹ́gẹ́ni kò ní tú ọ̀rọ̀ tí wọ́n ń sọ yọ́ ọ̀rọ̀ tí ọ̀dà ni ẹja fèsì padà, ẹ mẹ́jà dákẹ́, ẹja fèsì, wọ́n fẹ́ da nǹkan wó leléyìí, ẹja sọ ìwà tẹ́ni yìí ń wọ̀ ọ̀dà, ẹja bá àjà kó lè mọ̀ kó wọ́n ṣe kí ni. Ẹnìkan wá wùwà tí ọ̀dà wa ní adákẹ́ ká má sọ̀rọ̀ sí A ṣe ní sọ̀rọ̀ sí a ṣe gẹ́ni ẹja sọ̀rọ̀. Àwọn kan wà fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀, wọn á ní pé tó bá ti sọ̀rọ̀ pé níjẹ́ tó bá ṣe bẹ́ẹ̀ fún wọn náà ńkọ́, wọ́n yẹ kó o béèrè lọ́dọ̀ wọn pé ṣe fẹ́ kémi náà ṣàìdá irú èyí tẹ́ni yẹn ṣe ni. Torí pé yẹn ṣàìdá, wọ́n ń bá a wí, ẹni tí ń bá a wí ni àwọn èèyàn wá ń kún un lọ́wọ́ láti fi bẹ́ni tó ṣàìdá wí. Ẹni pé kẹ́ni tí ń kún ẹni tí ń bá ẹni tí ń ṣàìdá wí kọ́mọ́ kún lọ́wọ́ mọ́, ní pé torí pé níjọ́ tí ìwọ náà bá tóbi tí ẹ náà bá dé, wọ́n bá wọn náà jà bẹ́ẹ̀. Ẹ̀rọ ọ̀rọ̀ burúkú láàrin alùsùnà wal jamaa, láàrin alùsùnà wal jamaa, ara ẹni tí ń ṣe bàjẹ́, àwọn kan wá fẹ́ dìde láti kọ́ fún pé ìbàjẹ́ lèyí tó ń wò yìí. Ọ̀ ń yájú sáàfáà rẹ, ọ̀ ń yájú sẹ́ni tó jù ọ lọ, ọ̀ ń yájú sọ́gá rẹ. Àwọn kan wá dìde pé no, ò lè yájú. Wọ́n wá ní pé ní ọdún bá ṣe bẹ́ẹ̀ fún wọn náà, ṣe ẹ fẹ́ kémi náà yájú ni? Ọlọ́run sì ní pé ìbàjẹ́ ọba ti kúrò nílẹ̀, kò bá ti kù nílẹ̀, àwọn èèyàn ọba máa gbá dáadáa kó lérí ilẹ̀ ayé tí ìbá ṣe pé Ọlọ́run ọba ń lo àwọn kan fún àwọn ìmíì láti fi gbábàjẹ́ kó mẹ́. Irú ọ̀rọ̀ yìí Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó sọ láàyè mí nínú Alkur'an, Suratul Baqara, aya 251. Ọlọ́ni wàláwàlá dáfọ́ ọlọ́hì annasa ba'dahum bi ba'din. Ọlọ́ni tí ìbá ṣe pọ́lá apáwọ̀ Ọlọ́run ọba à ń lo àwọn apá kan àwọn èèyàn fún apá kan láti fi gbé bàjẹ́ kó lè rí ilẹ̀ ayé ni. Lẹ́fọ́sẹ̀dàtìl àrìdù. Ọlọ́run ní eré ilẹ̀ ọba ti dàrú, eré ilẹ̀ ọba ti gíní, ilẹ̀ ọba ti bàjẹ́ jù báyìí lọ, gbogbo nǹkan ọba ti gíní kò bá ti dàrú jù báyìí lọ. Tó bá jẹ́ pààrà àwọn nǹkan tí wọ́n ń tó ṣe rárá ni, wàláì Nàìjíríà ọba tó bàjẹ́ jù báyìí lọ, kò bá bàjẹ́ jù báyìí lọ. Tábàwo Nàìjíríà nísìn, ká ní Jonathan ní sí wọ́n ń ṣèjọba dì sí ni, àbí Abacha ní ń ṣèjọba dì sí ni, ó dájú àbẹ́yìí tó súnmọ́ èyí ni pé Nàìjíríà bá tún wọ́ọ̀sì jù báyìí lọ. Bẹ́ẹ̀ dàbí bẹ́ẹ̀ kọ́. Àmọ́ Ọlọ́run ọba lu àwọn ẹ̀kẹ́, ó gbé wọn dìde pé ìtọ́ fẹ́ bàjẹ́ tẹ́yẹ́yẹ́, ẹ̀yẹ wá ṣe kí ni, ẹ̀ wá tún un ṣe. Ẹ lè sọ pé bóyá àsìkò tí olórí tó débẹ̀ nísìn ní nǹkan tó bàjẹ́ sí, wà láì kò rí bẹ́ẹ̀, kò bá tún bàjẹ́ jù báyìí lọ. Gbọ́dọ̀ pé tá à ń sọ yé báyìí. Ọlọ́ni lafọ́sẹ̀dàtìlẹ̀ ard, orí ilẹ̀ yóò bá bàjẹ́, wàlákínà lọ́ha dò fọ́dlín alẹ́ àlẹ́mìn. Ọlọ́run láwọ Ọlọ́run ọba tí ó jẹ́ ọlọ́lá ńláńlá lérí àwọ̀ ẹ̀dá rẹ̀ lágbàáyé ni. Ọlọ́run ọ̀fẹ́ kí gbogbo ọ bàjẹ́ ló fi ń rán àwọn àkan kọ́ máa dìfẹ́ di àwọn apá mi. Ẹ wá já fún alápèjúwe, ẹ já fún alápèjúwe níbi tí àwọn mùsùlùmí tí wọn ò ti ṣe àyàkókò nàkí nígbà tí wọ́n mọ̀ pé táwọn bá lọ akíní báyìí yóò ṣe kíní, yóò jẹ àwọn, wọn kò bí ti fáwọn. Wọ́n kò bí ti fáwọn. Wọ́n mọ̀ bẹ́ẹ̀. Ṣẹ́yìn káwọn mùsùlùmí àwọn náà jagun bá dé níjọ́ náà lọ́hùn, wọn ò ju bí 313 lọ tí wọ́n jagun bá dé. Àwọn gẹ̀fẹ̀rí sì pé bí kíni 1,000, wọ́n sì ṣẹ́gun. Wọ́n tó jagun wood, wọ́n sọ àwọn mùsùlùmí ọ̀sẹ̀ ṣe wọ́n. Wọ́n tún jagun nínú àwọn ogun tí wọ́n wá jà tó lágbá táwọn mùsùlùmí ní tí wọ́n ṣe bí wọ́n ṣe mọ tí wọ́n ò lo akin lọ́jọ́ náà lọ́hùn.
Òun ni ogun Gaswatul Khandak. Ogun yìí, gbogbo àwọn gẹ̀fẹ̀rí ìlú Mẹ́kà, gbogbo fámílì ìlú Mẹ́kà àtàwọn tí wọ́n ń bẹ lágbègbè ìlú Mẹ́kà pátápátá, àtàwọn Yẹ̀wúdì ìlú Madina, àwọn Lárúbáwá lọ invite àwọn èèyàn, wọ́n lọ rẹ́ǹtì àwọn èèyàn káàkiri láti wá pa Ìsìláàmù rẹ̀, láti pa ànábì rẹ̀ àtàwọn ọmọlẹ́yìn rẹ̀. Ogun yìí náà la máa ń pè ní Gaswatul Ahzab. Kí mo pè é? Ogun tó ṣe pé àwọn pátì oríṣiríṣi ni wọ́n ṣe kíni, wọ́n combine, wọ́n ṣe kíni, APC, kílẹ̀ tó máa ní CA àbí kílẹ̀ tó ń pè wọ́n, PDP, ATS, gbogbo wọn parapọ̀, wọ́n wá di conjoin kíni party. Wọ́n wá kojú àwọn mùsùlùmí nínú ìlú Madina, wọ́n tún wá láwọn kà wọn mọ́lé ni. Ànábì wá pa àwọn mùsùlùmí jọ pé ṣé ká jáde? Tá a bá jáde, èyí tó súnmọ́ ní ká ṣe kíni, á parun, torí pé òǹkà yẹn ti pọ̀ jù. Kí wọ́n ní gbogbo ará Nàìjíríà fẹ́ wá bá rẹ̀ kó yìí ní ìkájà, ẹ lọ gbọ́ra Nàìjíríà wọ́n fẹ́ wá bá rẹ̀ kó yìí ní ìkájà kẹwàá ní àtọ́lọ́run láfẹ́ sí. Ọlọ́run ní ẹgọ́ má ṣe akin níbi tí ọ̀yẹ́ kò ti sákin. Nítorí bá mọ̀ láti fi dìfẹ́ndì ara rẹ̀ ní kó ṣe kíni, kó lò níwọ̀nba tí ò fi ní parun. Mo rò pé tó fi ní parun. Ìgbà tá ànábì rí pé wọ́n ń bọ̀, ọ̀rọ̀ ti fún ànábì ní ro kí ló kù tá a ṣe? Tábàlà sá, wọ́n padà ṣe kíni, wọ́n padà lé wa bá náà ni. Tá a bá dẹ̀ sá ní ibo là ń sá lọ? Ẹrù wa wọ́n bá dúkìá wa jẹ́. Kí la fẹ́ ṣe báyìí? Ànábì wa kó àwọn mùsùlùmí jọ. Àwọn ọmọ ogun tó ṣe pé níjọ́ náà lọ́hùn wọ́n pọ̀ débi pé tẹ́ bá ń sáré gan ẹrù kún wọ́n rìn ní. Pọ̀ bá ń wọ́n lọ́wọ́ kan ẹrù kún wọ́n ṣe kí ni, wọ́n rìn ní. Àwọn jùyóòṣùn harọ́ra, àwọn ọmọ ogun tí wọ́n pọ̀ bíbá jọrọ́ra, tí wọ́n pọ̀ bíbá, tí wọ́n máa ń wọ́wọ́ sógun. Àwọn wọ́n fún ànábì ní mọ̀ràn pé bírùsẹ̀lẹ̀ báyìí bá ṣẹ̀ṣẹ̀lẹ̀, tá a bá sì rí pé a lè ṣẹ́gun, ọgbọ́n lókù téèyàn máa ń dá sí. Ọgbọ́n lókù téèyàn ṣe kíni, téèyàn máa ń dá sí. Tí wọ́n bá sá, wọ́n mú wọn. Tí wọ́n bá láwọn sá, wọ́n ṣe kíni, tí wọ́n sì lọ kojú ogun, wọ́n tún run wọn èyí tó súnmọ́ jù. Wọ́n wá ní pèsè bí sí Ọlọ́run la fẹ́ sí ṣe bí kíni abáfẹ́ sí sí Ọlọ́run ọwá rìn ru ọlọ́sí wá sí agbẹ́wà lẹ́nu 11 ń lu ẹ̀ kágbà wá sí ńlẹ̀. Wọ́n sì ní wọ́n ń séde, wọ́n ní wọ́n ṣe kíni, wọ́n ń séde ọba ìlú wọn kú. Ọwá kílòsì wá sí lágo mélòó? Lágo lẹ́sàn-án kó dé lágo 10. Oníṣẹ́bíṣẹ́ Ọlọ́run là ń jẹ́. Ọba tó ń bá wà sílẹ̀ tó ń dánwò, ọba tó ń béèrè bá tí ọba ń dáhùn, ó sì máa dúpọ̀ rẹ bó ṣe fi sí. Ọba kílòsì wá sí lágo 2 lágùsẹ́jú 5, ó sì ń bọ̀ látọ̀kọ̀kọ̀ ọmọ wa sórí ilé aago mélòó lọ́wọ́ wọlé. Ọlọ́mọdé ọ̀dọ́rẹ̀ ògún. Èyí tó súnmọ́ ni pé lọ́wọ́ ní eré rẹ̀ ni ó fi sú ọ, torí pé ọmọ ara rẹ̀ Ọlọ́run ni ó ṣe tí ò lágbára rẹ̀ mọ́sáyà rí pé àwa a máa lọ, a máa wọ, a wọlé mọ́ságbó kan lọ́bá tó wọlé ni a wọlé.
Ní wọ́n bọ̀ wáyé ní mọ́sálá tó lè gẹ́ni tó sùn sí wà táwọn ọmọ kéwù rẹ̀ kẹ́wọ́n bá dẹnu ògún. Kí lànà bí wàá ṣe ń jọ́nà lọ́hùn sallallahu alayhi wa sallam? Wọ́n fún ànábì ní mọ̀ràn pé ẹjẹ́ gbẹ́ kòtò ká gbẹ́ yíká inú ìlú yìí. Ká ṣe kíni? Inú ìlú Madina. Ìlú Madina mọ níwọ̀n bá jọ́nà lọ́hùn, kò tóbi. Ó ti tóbi nísìn, ọmọ níwọ̀n bá jọ́nà lọ́hùn. Wọ́n wá gbẹ́ kòtò. Bí ìpàtà bá ní pé a wà nínú orílẹ̀ yìí ti tóbi jù. Ó tóbi. Kásà ní agbègbè níwọ̀n bá sá, wọ́n á gbẹ́ kòtò yíká rẹ̀. Kòtò tó jìn tí ò sí dá kọjá, wọ́n mọ̀ sí wàhálà. Wọ́n ṣe kíni? Nígbà wọn ti gbọ́ pàwọn ọ̀tá ti ń bọ̀, ìrìnàjò tọ́ta náà sí rìn, ìrìnàjò tó lé lóṣù kan ni kó tó dé lùmọ̀dínà. Àwọn náà ti wá kó sínú wàhálà yìí, wọ́n wá ń gbẹ́ kòtò, kòtò tó fẹ́. Ọmọdé àwọn kòtò tó máa ń sẹ lakọ́tà, wọ́n sì máa kọ́kọ́ gbẹ́ kó tó di pé wọ́n fi kankéré sí wọn. Irú ẹ̀ ni wọ́n gbẹ́. Ẹni tí ó dà kọjá ọ̀sẹ̀ gẹ́ni yóò múra. Bí orí rẹ̀ pé ó fẹ́ dáadáa, tó bá bọ́ bẹ̀ ọ̀rá nù, kò sí dá kọjá, kò sí fò. Tó bá fò kọjá, ọ̀pọ̀lọpọ̀ wàhálà ló ṣe kíni ló ṣe. Ọ̀ẹ́sẹ̀ mọ́ wá pákó ni. Kòtò yìí làwọn mùsùlùmí wá gbẹ́ tí wọ́n fi dáàbò bóra wọn pé a ní lọ jáde lọ bá wọn, àdẹ̀ ní sá. Tá a bá sá ni wọ́n lè wa bá. Wọ́n dẹ̀ bá nǹkan ni wá jẹ́. Wọ́n gbẹ́ kòtò. Gbàtẹ́ gbẹ́ kòtò, wọ́n wá ń palẹ̀ mọ́ kalẹ̀ dé ogun yẹn ní ẹ̀yìn kòtò. Wọn ò tí wọn ò kọ́kọ́ palẹ̀ mọ́ ìpalẹ̀ mọ́ lọ́kọ́ sí ní kọ́kọ́ lọ gbẹ́ kòtò. Nígbà wọn gbẹ́ kòtò tán, ẹ̀hìn ẹ̀mí wá balẹ̀, wọ́n ẹ̀sẹ̀ wá lọ di ogun. Kálukú ẹsẹ̀ wá lọ wá dà ń wá tí ó fi ṣe kíni, tí ó fi jà pé ẹ bá ti wọlé sínú kòtò yìí láti kíni, lẹ́yìn kòtò yìí láàárín bí bá jà. Àmọ́ ká máa tafà sí alọ́run kan yẹn jájọ máa tafà. Ẹni tọ́lọ́ bá ní kò sí kíni kọba. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe wá jà. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe jà níjọ́ náà lọ́hùn. Kọ́lọ́hùn ọba ibi tí wọ́n pọ̀ dé ní wọn ọba, ibi tí wọ́n pọ̀ dé ní kọ́dà wọn ọba padà ṣẹ́gun mùsùlùmí torí pé òkà wọn pọ̀ débi pé mélòó lẹ́pàánu wọn kó tó pa yín tẹ́wàá lùmọ̀dínà rùn. Bẹ́ẹ̀ sì ń jọba síra yín lọ́wọ́ kan náà. Àti pé tó bá bẹ́gì ní tó bá nàgi sí ibi tó bá kọjá, ìgbà tó máa fi mọ́ wọlé ní mẹ́wàá mẹ́wàá, bó ṣe méjì lẹ́rìí pàánù wọn ni. So àwọn mẹ́jọ ṣe gíní, wọ́n rí bí wọlé tí wọ́n bí wọlé tán. Àmọ́ wọ́n kọ́ lo kínní, àwọn náà wọ́n kọ́ dé lùmọ̀dínà, wọ́n dààmú. Wàhálà apá àwọn fẹ́ rínú léwọ̀ lọ bá wọn láàárín ọjọ́ bíi mélòó kan. Kó tó lè fún wọn gbọ́gbọ́n pé àwọn ó tiẹ̀ wá rí ọ̀nà kan lánàá àbáyọ, Ọlọ́run bá ti ju ìbẹ̀rù sí wọn nínú ẹ̀mí. Ọlọ́run la ju ìbẹ̀rù sínú kíni, sínú ẹ̀mí wọn. Ìfòyà bá dé, sọ̀rọ̀ kí ìbẹ̀rù bá dé ni. Kọ́ àtẹ̀yìn bá ní ìbẹ̀rù lára, agbára ọ̀rọ̀ tó ní tọrùn láti sọ òní sọ kíni, òní lè sọ, ọmọ ìgbọ̀n lóhùn ni. Ọ̀rọ̀ wa di fèkì mọ́ lọ́wọ́. Tí jìnnìjìnnì bá dé, ó rí yọ́ sọ pé yọ́ sọ tì pé ẹ jọ̀ọ́, àbí ẹ fún mi, àbí ẹ kú ń bẹ̀ ń yọ́ sọ tì. Ọlọ́wọ́n sọ ìbẹ̀rù jẹ̀jẹ̀ ọ sọ sí wọn láyà. Àbá wọ́n bá lẹ̀, wọ́n ṣe kí ni? Wọ́n lẹ̀. Ẹ̀rú gbà wọ́n rò pé àwọn mùsùlùmí ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ, pé ikú ti dé. Wọ́n bá sa lẹ́yìn ọjọ́ bíi mélòó kan tí wọ́n ti pa, wọ́n ti sa àwọn mùsùlùmí kan léṣe, wọ́n ti pa nínú wọn, wọ́n pa náà mùsùlùmí díẹ̀. Àmọ́ lọ́wọ́ sí kí ni? Níbi ogun yẹn ni Sáàdù bọ́nù Mu'az ló ti kán lẹ́sẹ̀. Sọmọ pé tòun ti bá ṣe lọ ń jà lẹ́yìn kòtò náà tó ìṣùsá lè ṣe kí ni? Ó sì wọ́n. Torí ìdí yìí, níjọ́ tó bá yẹ ká ságun, ká ṣe kí ni? Ká ságun o. Abdullahi Mama Saud Radiyallahu ta'ala anhu, mùsùlùmí ni tí ìgbàgbọ́ rẹ̀ sì nípọn. Ìgbà tí ń bẹ́ lu Mẹ́kà, tánàbí ń bẹ́ lu Mẹ́kà, wọ́n fìyà jà nábì lójú rẹ̀, àmọ́ ó rí i pé òun ò lè kọ̀yà, ọba ṣe kí ni? Ọba fọwọ́ lẹ́rán. Ó ṣe kí ni? Torí pọ̀ lẹ́ni. Kí mo pé ọ̀lẹ́ni. Ó ti yé. Níta lè pé ní ká sọ pé ẹni tẹ́sẹ̀ ń dùn ni. Ẹni tẹ́sẹ̀ ń kí ni? Tẹ́sẹ̀ ń dùn tí rìn rẹ̀ balance. Ẹni tẹ́sẹ̀ bá ṣe ń lò ẹsẹ̀ a máa tí ń rín lọ́pọ̀lọpọ̀ gbà. Gbogbo ẹni tí rìn rẹ̀ bá ti balance wọn máa ṣe kí ni? Ẹ máa tí ń rín. Bí Abdullahi Mas'ud ṣe rí nù. Ẹ dákun, ṣé tán bá ń nà ọ́, ẹ̀gbọ́n rẹ tẹ́sẹ̀ ń dùn só lè kọ̀yà fún ọ? Ẹ dáhùn náà, kó ní máa sún bẹ́ẹ̀. Ẹ́ àjẹkún ìyàlẹ́jọ jẹ papọ̀. Irú bẹ́ẹ̀ lọ́wọ́ pẹ̀lú Abdullahi ọmọ Mas'ud jọ́nà lọ́hùn. Kò lágbá. Ẹni tó ṣe pé ogun orí gúnjọ́ kan wọ́n fẹ́ já igi tí ó fi rún pákó, atẹ́gùn sì ń gbé níṣẹ́ kí ni ń fi ibi tó dúró sí tó ti fẹ́ jági. Ibi kéèyàn ogun eré pátá ọdún kọ́ máa lóhun kági, atẹ́gùn sì ń gbé ẹsẹ̀ rẹ̀ báyìí, ń sì ń mí sọ́tún ń mí sósì, kò rí bí dúró bí tí ẹsẹ̀ yẹn ti ń rí dé. Látara pé ẹsẹ̀ yẹn balance. Níjọ́ náà làwọn èèyàn fi sí ẹ̀yẹ, àwọn sábà fi sí ẹ̀yẹ. Ànábì wa ni kí ló tẹ̀ fi sí ẹ̀yẹ? Wọ́n ní à ó lórí bẹ́sẹ̀ rẹ̀ ṣe rí ni, orí ṣe fi atẹ́gùn lásán ní gbé ibi tó wà, kò rí ibi dó lójú kan. Ànábì wa sọ fún wọn pé ah, subhanallah, bẹ́ẹ̀ ṣe fi sí ẹ̀yẹ yẹn, ẹ̀ mọ̀ pé ẹsẹ̀ rẹ̀ bó ṣe fúyẹ́ ńlẹ̀hún, tí ò rí bí dó ńlẹ̀hún, tí ò rí bí tàbá tí ò ní dúró ńlẹ̀hún, tẹ́ ẹ bá gbé ẹsẹ̀ yẹn sórí òṣùwọ̀n, ọ tẹ̀sùn wọn ju òkè wódò lọ́lọ́dọ̀ ọlọ́wọ́n bàálà. Àṣé aṣọ ńlá kọ́lé yẹn ńlá ọ̀gbọ́. Ọ̀rọ̀ Ìsìláàmù kò ní pé ẹni tó bá yọkùn ní kẹ́ gbọ́wọ́ fún, ó lè ṣe kẹ̀mbẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kó jẹ́ pé ọ̀jẹ́ nǹkan lọ́dọ̀ ọlọ́wọ́n bàálà. Abdullahi Mama Mas'ud àfà kò lówó lọ́wọ́, àfà kò tún wá ṣe léèyàn ní kéèyàn fáìn, kò lẹ́ran láà. Àfà ẹsẹ̀ rẹ̀ náà tó wá tín, ó ti ẹsẹ̀ ń dùn, ẹsẹ̀ rẹ̀ balance. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ lọ́dọ̀ ọlọ́wọ́n ọba àlá èèyàn ńlá ni, ó tún wá jẹ́ àfà ńlá láyé, ó jẹ́ àfà lánàá kẹ́ni. Abdullahi Mas'ud yìí ní sọ nínú ọ̀rọ̀ rẹ̀ níjọ́ kan pé ó ní kò sí kankan nínú ọ̀rọ̀ ọlọ́wọ́n ọba tó jẹ́ àyà kan tí mẹ́nu Al-Kùránì tóun òun Abdullahi Mas'ud tóun ọmọdé tó fi sọ̀kalẹ̀, òun mọ̀dé tó fi sọ̀kalẹ̀, òun mọ̀bí tó fi sọ̀kalẹ̀, òun mọ̀ torí ẹni tí ó torí ẹ̀ fi sọ̀kalẹ̀. Torí pé tóun bá gbọ́ pé nìkan bá mọ̀ nípa àyà kan tóun ọmọ òun débẹ̀ láti lọ́kọ̀. Àfa ńlá ni, kì í ṣe gbé àbúrò rẹ̀ rà níbi ọ̀rọ̀ ọmọ láti bó síbo. Igi mú jìnnà sórí, igi mú ṣe kíni, ó jìnnà sórí. Abdullahi Mas'ud lọ́wọ́ àárí tí wọ́n ń fi ìyà jẹ ànábì, kò lè kọ̀yà, ọfọwọ́ lẹ́rán ni o, ọfọwọ́ ṣe kíni, ọfọwọ́ lẹ́rán ni o. Níjọ́ náà lọ́hùn, ànábì ń kírun ní wájú Kàábà, Ìyàn náà fìlà bí Àbújá lè ṣe pa àwọn ẹ̀mẹ̀wá rẹ̀ nù. Ó wá sọ fún wọn pé ayyukum yakunu ila sálà jazuri bani fulan fàyàkúdùhù tálẹ́ nínú yín tó máa lọ gbé ilé ọmọ rànkúnmí, ilé kí mo pé ilé ọmọ rànkúnmí, ìyẹn ni pé tó bá pa rànkúnmí tán, ilé ọmọ rẹ̀ tán yọ jáde, bí pàtàkì bá sọ pé ìkún ẹran, ìyẹn pé ibi tí ẹran máa ń jẹ oúnjẹ sí òun, bí pàtàkì bá sọ bẹ́ẹ̀. Tálẹ́ni tó máa sẹ́nu yín tó máa lọ gbé ìfún rànkúnmí tí ó wà lọ jù sí eré èjìká Muhammad nígbà tó bá sọ fèrè kalẹ̀ fọ́lọ́wọ́n ọba rẹ̀ nínú Kaaba? Tani tí ó ṣe bẹ́ẹ̀? Sẹ́wọ̀n pé yóò ti ní dọ̀tí la, yóò ṣe kí ni, ẹ̀jẹ̀ wà ń bẹ́, ìgbẹ́ wà láàrẹ̀. Ó ní tí ó lọ jù sí rí rẹ̀. Abdullahi Mas'ud ní òun sì wà lẹ́gbẹ̀ẹ́ kan, òun bẹ lẹ́gbẹ̀ẹ́ kan, mo tí wọ́n sọ lòun gbọ́, àmọ́ kò lè sọ ni òun gan bóyá wọ́n tó fi ṣe pọ̀pá tó fi nà nẹ́bì ni tó bá sọ̀rọ̀. Ó ní fọ̀nbá àfà ashkọ̀lkọ̀, ó lẹ́ni tó yẹ lérí ibújù nínú wa, ó bá dìde, fàákàdàhù, ó bá lọ gbé ìfọn ilé ọmọ rànkúnmí tí wọ́n gbé kalẹ̀, táwọn èèyàn kan ti pa rànkúnmí yẹn kalẹ̀, ó bá lọ gbé. Falamma sajada nàbí sọlá gbàtàdùpá nàbí forí kalẹ̀ ní ká bàbá yìí tí kì ń lọ, ó bá jù lé ànábì ní àárín méjì ọrùn báyìí, apá kan fi sùn lé ànábì léjìká báyìí, ìkejì náà sùn lé ní èjìká kejì, sallallahu alayhi wa sallam. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kẹrin, ó jù lé ànábì lọ́rùn tán báyìí, kálukú wọn bá ṣe kẹ́ni, wọ́n bá kán sẹ́rìn, wọ́n bá ń ṣubú lera wọn pé olùsí olùyà má fèrè gbára wọn, wọ́n bá ń rẹ́rìn. Abdullahi Masudi ní pé ó ní wà á nà kọ́ ìmùn anzor, ó ní mo wà nù mọ́síláṣí, mò ń wò wọ́n báyìí. Làwùkánà lè mọ́nà à tọ́ràtùhù anzọ́rì nàbí sallallahu alayhi wa sallam wa nàbí yusajidu ma yarfa rasahu àtàntọ́lákọ̀ ìsá. Ó ní tí n bá lágbára ní ká ní mo bá lágbára tí mo lè fi kọ̀yájọ́ náà lọ́hùn ni, ìyìn bá súnmọ́ bẹ́ẹ̀, ìyìn bá rí i pé mo gbé àpò bí ọmọ rànkúnmí ìyìn bá gbé kó lọ́rùn Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ó ní ànábì sì forí kanlẹ̀, kò gbórí yẹn dìde. Ó ní báyìí lànábì ṣe wà tẹ́nìkan tó fi lọ́jọ́ náà lọ́hùn nínú àwọn èèyàn tóun náà gbọ́ pé wọ́n ṣe báyìí fún ànábì, ó bá lọ sọ fún ọmọ ànábì tí ń ṣe Fatima. Ó ní Fatima ń jọ́nà lọ́hùn sí ni híyá Juwairiya, ọ̀dọ́bìnrin ni, ọ̀dọ́ kí mo pé ọ̀dọ́bìnrin ni. Juwairiya yẹn ismu tasgiru járíyà ni. Ó ní Fatima bá sáré wọnú mọ́sálásí, fàtọ̀rọ̀ hátí wo ánìwò, ó bá yọ kìíní yìí lọ́rùn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ànábì wa gbére ńlẹ̀. Thumma aqbalati alaihim tashumuhum, ọba bẹ̀rẹ̀ sí ní ná wọn, ọba yọ owó wọn lẹ́yẹ kọ̀ọ̀kan, ọ sọ̀rọ̀ sí wọn lò sí ẹ̀yin wèrè yín, ẹ̀yin olórí ibú yìí, ẹgbẹ́ kìíní lé àbá mi lọ́rùn. Sọ́sùmọ̀ kóbìnrin ni wọn ní sẹ́kìnì, wọn ní sọ́mà, wọ́n fẹ́ fi ilẹ̀ ẹ̀ wọ́n lọ́kó rẹ lọ́járí. Ọ sọ̀rọ̀ sí wọn jọ́nà lọ́hùn. Àtànàbí wa gbérí ńlẹ̀ sallallahu alaihi wasallam, ànábì wa bẹ̀ lọ́hùn ọba Allah subhanahu wa ta'ala, ọbẹ̀ lọ́hùn lé wọn lérí. Ó ní Allahumma alayka bi Quraish, Allahumma alayka bi Quraish. Ànábì wí lẹ́ẹ̀mẹ́ta. Nígbà tí wọ́n gbọ́ táyà ànábì ń ṣépè fáwọn báyìí, ẹ̀rín tí wọ́n rí ọba jẹgẹ́ ni wọ́n bá dákẹ́, torí pé bí Fatima ṣe bú wọn tó ní wọn ọ̀dákẹ́rin wọn, wọ́n kàn rẹ́ni tí wọ́n lọ náà ni pé lòsọ lòyàwó lọ́lọ́wọ́ bá kan, ó sì wá ní kọ́lọ́wọ́ bá rẹ̀ kọ́ ṣe kí ni.
Kọ́ yọ tó dágbélé ọ lérí, kọ́ yọ kò lérí rẹ̀. Wàtánàbí wa bẹ lọ́wọ́ ọba lé wọn lérí tí ń ṣe ní wọ́n á gbọ́ àdúrà tánàbí ń ṣe yìí, ìpè tánàbí ń ṣe yìí, ẹ̀rú wa bà wọn, wọ́n bá dé kíni, wọ́n bá síwọ́ ẹ̀rín wọn tí wọ́n ń rìn. Eléyìí ó a fi ṣàlàyé pé níjọ́ téèyàn bá lágbára láti kọ̀yà, kọ́mọ́ sí kíni, kọ́mọ́ kọ̀yà o, torí pé tó bá kọ̀yà ní ó tún lè jẹ́ pé tí ó ti bẹ̀rí ni yóò pọ̀ ju ní tó ti rí síwájú lọ. Mo rò pé irú bẹ́ẹ̀ náà ṣẹlẹ̀ sábùbákiri, àwọn bákiri lẹ́nu mẹ́jọ náà lọ́hùn tí wọ́n fi aṣọ fún ànábì lọ́rùn nínú kàábà mi títí kírun lọ́wọ́. Abákiri gba ànábì lẹ̀ nítorí pé òun lẹ́nu. Èèyàn ńlá ni nínú kíni nílùú Maka ìjọ náà lọ́hùn, ó gba ànábì lẹ̀. Èyí tá mú wa tí ọmọ jẹ́ ẹ̀sánpù gbárí, ẹ̀sánpù tá fi parí tọ́pìkì yìí nípa pé níbi tá a bá rí pé tá a bá sakin ń bẹ̀, ìyà ọ̀jẹ̀ wa gan, ká mọ́ sakin o, ká tọ́jà àpín yẹn pamọ́. Àwọn tó yẹ pé tá a bá ti ní ìyà tí ọ̀jẹ̀ wa ní yóò kéré, àbí èbú tá a gbà yóò kéré, àbí dojú tá a rí yóò kéré sí dáadáa tá a ti bẹ̀ mú wọlé, ká ṣe kí ni, ká lo akínní bẹ̀. Ìkànnà mùsùlùmí à ń pè ní Amru bunu Abasa. Nígbà tó gbọ́ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tí ó dà ànábì Ọlọ́run,
Ìjọba ìròyìn lọ́wọ́.
tọ́gbọ́tọ́ dà ànábì Ọlọ́run, ó ní arákùnrin yìí sọ̀rọ̀ yìí bẹnu sọ̀yí Muslim. Ó nígbà tóun fi wà lásìkò àmì kan, òun máa ń lámàdájú pé àwọn èèyàn táwọn jọ ń bẹ láyé ń jọ́nà lọ́hùn tí wọ́n ń sin òòṣà, wọn ò sí lérí ọ̀nà àmà. Òun sì ní kò gbélu Maka, ìlú tóun náà ń gbé ní òòṣà ni wọ́n ń se ń bẹ̀. Ó ní òun wá gbọ́n pa pé arákùnrin kan bẹ́ lu Maka nípa pé ẹrú Ọlọ́run ni, ànábì Ọlọ́run ni, kò lè bá wọn sòòṣà. Ó lóun bá gúnra kúnmí òun bá lọ sí ìlú Maka. Ó lóun gbà tó òun débẹ̀, òun béèrè ànábì, wọ́n fi hàn òun rí pa ànábì ní bọ̀ tóun dọ́dọ̀ rẹ̀, òun rí pa ànábì ń dọ́jì láti gbé iṣẹ́ rẹ̀ jáde láti ṣe kíni. Ìyẹn ni pé ànábì ò gbé rẹ̀ hàn lójú méjèèjì. Tóun bá béèrè nípa ànábì lọ́dọ̀ àwọn ẹ̀fẹ́ ẹnìkan jẹ́ Muhammad, wọn ò fẹ́ sọ fóun tó pàwọn ẹlòmíì gan ò tiẹ̀ mọ́. Ó tún ká ànábì ò gbéra rẹ̀ hàn látara pé òun náà ní ìpìlẹ̀ ẹsẹ̀ yìí ń gbé sápamọ́ kí wàá lọ́wọ́ bá ṣẹlẹ̀, torí kọ́mọ̀ pàwọn èèyàn ṣe kíni wọn ò ní gbà. Ó ní fatala tọ́fùtò àlẹ́ hátà dàkàlùtò bí Maka. Ó ní òun bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ń fi wọlú Maka. Ó lóun wá sọ fún Ànábì wa Muhammad pé pàtó òun rà ànábì, òun ní pé ta ni ó? Ó lé ànábì dáhùn lóhùn pé anànàbí yóò òjíṣẹ́ Ọlọ́run ni mí. Ó lóun wá sọ fún un pé kí ni ń jẹ́ ànábì? Ó ní ìtumọ̀ rẹ̀ ni pé àrísálà ni lọ́ọ̀, àrísálà ni yàlọ́, Ọlọ́run rẹ̀ mi sẹ́ni. Ẹni tó bá ti pè rẹ̀ lánàbí, Ọlọ́run bá rán iṣẹ́ sáwọn ẹ̀dá ni. Ó lóun wá béèrè pé kí lọ́lọ́run bá Aláàfin rán níṣẹ́? Ó lọ ànábì dáhùn lóhùn pé Ọlọ́run rán òun ṣẹ́ pẹ̀lú pé kó wọn máa dẹ, kó wọn máa so okùn ẹbí pọ̀, kó wọn ó sì máa ká kúrò ńlẹ̀ gbogbo òòṣà táwọn èèyàn bá ń sìn, kó wọ́n dẹ̀ sọ báwọn èèyàn pé kí wọ́n sin Ọlọ́run ọba nìkan, kí wọ́n sì má da nǹkan kò mọ́ Ọlọ́run ọba àlá. Ó lóun wá dá ànábì lóhùn pé ọ̀dà o, níjọ́ tó ti wá bẹ̀rẹ̀ sí ní pèpèpè yìí, màmá àkà àlàhàdà, nǹkan tó sọ yìí wípé káwọn èèyàn máa ń sin òòṣà mọ́, kọ́ máa sin Ọlọ́run ọba nìkan, tálẹ́ ẹni tó ti gbà fún ọ tóun náà ń ṣe tó ń ṣe yìí? Ó lọ ànábì wá dáhùn pé àwọn èèyàn tí ìfi bẹ́ẹ̀ gbà fún mi náà, Tó ju hurrun wà abudun, tó ju ọmọlúàbí kan lọ àtẹrú kan ṣoṣo. Orí kan. Ìpìlẹ̀ Ìsìláàmù, anábì lówó orí ju kíni lọ? Ọmọlúàbí kan àti kíni? Ẹrú kan, subhanallah. Ìyẹn túmọ̀ sí pé wọ́n níbi pẹlẹbẹ láti mú ọ̀lẹ̀ jẹ. Gbogbo nǹkan ní díẹ̀díẹ̀ ní ọmọ bẹ̀rẹ̀ tó fi ṣe kíni? Tí ó fi dè púpọ̀. Ànábì pa àwọn èèyàn, ìyàwó rẹ̀ làwọn kó tó gbà fún, àmọ́ ìyàwó rẹ̀ ará ilé rẹ̀ ni. Tí ọba gbà fún wọn tẹ́lẹ̀ tàbí tó ṣe kíni? Tí ó gbà fún. Wọn ní tí tálẹ́ ti sin ọba gbè fún tí èsì kíni? Tí èsì elégbò. Tí àwọn ànábì bá gbà fún ànábì, àwọn èèyàn ní káàkùn kankan nípa àwọn èèyàn ti kíni? Wọ́n tẹ̀lé. Wọn náà wọ́n tó ti ń tẹ̀lé ọkọ rẹ̀ lérí ìbàjẹ́. Tó ń tẹ̀lé ọkọ rẹ̀ lérí kíni? Tó ń tẹ̀lé bàbá rẹ̀ lérí ìbàjẹ́. Torí ànábì òwú lè dákọ̀ ìyàwó rẹ̀. Bó jẹ́ pé lérí dáadáa lànábì ń ṣe tó, ànábì dákọ̀ àwọn aráàta, ó ní hurrun wà abudun. Èèyàn méjì náà ni, ẹnìkan ẹrú, ẹnìkan ọmọlúàbí. Ọmọlúàbí yẹn làbúbákiri, ẹrú yẹn ni kíni? Bilal. Ìyẹn ni pé wọ́n náà lè bẹ̀rẹ̀ dáwà súnà lónìí. Má retí pé kérò ọ̀sáré pọ̀, kérò ọ̀sáré kíni? Kò sáré pọ̀. Tó bá jẹ́ pé nìkan náà lọ bá rí inú mọ́sálásí, ẹ bẹ̀rẹ̀ wá sí pẹ̀lú wọn. Máa bá a so. Bàtà ànábì náà bẹ̀rẹ̀, èrò ọ̀sẹ̀ kíni? Wọn ọ̀pọ̀ nínú ìlú tá ànábì wà, èèyàn mélòó? Ẹni yẹpẹrẹ kan, ẹni abiyì kan. Ànábì sì dẹ̀yìn. Wá wo tí Islam padà dìkà ànábì ò tó kú láàárín 23 years. Wọ́n sáà bá ṣiṣẹ́ tiẹ̀ lọ. Ọlọ́run ló ní èsì lóní kíni? Kọ́lọ̀ jẹ́ kálukú wọ́n sí iṣẹ́ kárí sí rẹ̀ ká tó kú láyé. Àmọ́ àlè ṣe pé ká tó kú o. Ọ̀gbọ́ torí pé ànábì náà ṣe pé kó tó ṣe kíni? Àmọ́ ó rí àpẹẹrẹ àbájáde dáadáa iṣẹ́ tí ń ṣe kó tó kú láyé. Ká ànábì tó wá kú ni àwọn èèyàn wá jẹ́ thousands, kí mo pé thousands tí wọ́n gbà sílámù ká ànábì tó kú. Àwọn kan máa sọ pé njọ́tà ànábì ń ṣe Hajj gbẹ̀yìn rí, àwọn tí wọ́n ṣáájì njọ́ náà lọ́hùn wọn a máa sọ tó sì súnmọ́ pé ó tó bẹ́ẹ̀ àbí kó tó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní wọn ò dín ní mí àtọ̀ alifẹ̀ rọ́jòlẹ̀. Ìyẹn ni pé 100,000 lọ́nà ẹgbẹ̀rún àwọn èèyàn, 100 kí wọ́n pé èèyàn mẹ́rin ló sì bẹ̀rẹ̀ láàárín 25 years. Ànábìrin sí àbájáde àbí òrí? Ìwọ tó ń ṣe dáwà lónìí, dákun tí bíbà yìí kọ́gbọ́n o. Ìwọ ọmọ kéwú tí wọn náà fẹ́ bẹ̀rẹ̀ tó jáde ta lónìí, mọ́ sáré pé kó sáré pọ̀ o. Ànábì ọ̀sáré kó ṣe kí ni? Àmọ́ ń retí àbájáde o. Ọlọ́run sì fún lábájáde dáadáa. Wọn náà bẹ̀rẹ̀ níbi kékeré. Kọ́ ọ̀rọ̀jú máa pè yẹn kan kọ́ máa wò pé ah, bàbá lọ ń jẹ́ òní tiwa náà tó báyìí. Ah, ó jẹ́ ń lọ bí tọ́kí ni èmi ò sí ní sùúrù lérè mọ́ o. Ń bọ̀lẹ̀ mi wà? Ọlọ́ṣogo ayéjọ́ òun lèèyàn máa ṣe wàhálà kó tó kéèyàn jọ. Àwọn òyìn òní àníbi tẹ́rọ ti pọ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Ara àwọn èèyàn lónìí tí wọ́n mọ kéwú, wọ́n fẹ́ ṣe dáwà, wọn ò tọrọ káwọn lọ ṣe wàhálà láti ṣe kó àwọn èèyàn jọ. Wọ́n fẹ́ kó tàwọn nǹkan tó ti ṣe ni kí wọ́n já sára tí wọ́n wọ́láì nídìí sàràfíà yìí. Ọgọ́lọ́pọ̀ bíbúra. Wọ́láì lè àzìm. Wọ́n fẹ́ já tàwọn wàhálà táwọn nǹkan ti ṣe, táwọn náà ń tọrọ káwọn náà ní àṣeyọrí lérí ẹ̀ ni wọ́n fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ kó ọmọ tiwọn kí wọ́n fi bẹ̀rẹ̀ tiwọn náà. Wàláì àbúrò ni. Àmì èrè ọ̀dà ó sì ní kíláàsì ẹni tó ṣe yẹn. Bẹ̀rẹ̀ dáwà rẹ. Ẹlòmíìnì kọ̀fẹ́ kó láwùjọ yìí nítorí kó lè ríyàn kó. Tọ́lọ̀ bá nígbà ẹ̀kọ́ ni dáwà rẹ ti bẹ̀rẹ̀, kọ́ ẹgbẹ́ gbọ́dọ̀ ní ọba ti bẹ̀rẹ̀ lọ bẹ̀rẹ̀ ń bẹ̀, àwọn èèyàn bọ̀ ń bẹ̀.
Àwọn yóò ṣe kí ni? Wọ́n bọ̀ ń bẹ̀. Ẹwà àwọn kiri yó, ẹwà àwọn oníbíbíà gan, wọ́n ń lọ inú igbó, ń padà ń dìlú. Inú ìgbẹ́ ni wọ́n wà, wọ́n ṣe kí ni? Ń dìlú mọ́ wọn lọ́wọ́. Tó bá jẹ́ pé Ọlọ́run bá fi ọ́ sí gbòòrò dúró ń bẹ̀, tọ́lọ́run ọ̀bá ní kí gbòòrò ọ̀rọ̀rùn ṣé kí ni? Lọ́sàbúlé. Bọ́lọ̀ bá fẹ́ kó ìyànjọ fún ọ, yóò kó ọjọ́. Ìkànnà àwọn àfáà lágbàáyé à ń pè ní Sheikh Muqbil rahimahullah, ó ti kú nísìn. Àgbàlagbà náà fi kéwú. Kí mọ̀ pé wọ́n ti wéṣì ọjọ́ orí, wọ́n ti kéwú díẹ̀ láti kékeré tẹ́lẹ̀, àmọ́ kìí ṣe kéwú gidi. Wọ́n wá wéṣì ọjọ́ orí, wọ́n ti dàgbà, tẹ́tí níyàwó kó tó di kó wọ́n lọ kéwú gidi. Nígbà wọ́n bẹ̀rẹ̀ dáwà ní Saudi ni wọ́n ti kéwú, wọ́n sì kọjá sílùú wọn ní Yaman, níbi tí ò ti sí dáwà súnà rárá. Kò yẹ kí ni? Wọ́n sì lọ bẹ̀rẹ̀ dáwà, wọn ò tún wá dúró ní city, wọn ò dúró ní kíni, wọ́n wá lọ sínú kíni, village. Village wọn ni wọ́n lọ. Wọ́n lọ village wọn, village wọn náà lọ dákẹ́lẹ̀. Àwọn èèyàn sì wọ́n lọ rọ́bà wọn níbẹ̀. Díẹ̀ díẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ o. Wọ́n bẹ̀rẹ̀ débi pé wọ́n kàn kọ́ àwọn kéékèèké, àwọn kí mọ̀ pé àwọn ọmọ kéékèèké tí wọ́n fẹ́ kọ́ ọmọ kéékèèké lónìí, ọ̀rọ̀ opportunity ọmọ kéékèèké ọkọ tó bá opportunity àgbàlagbà ní dandan kọ́ kọ́ kíni, àmọ́ ọ̀rọ̀ opportunity ọmọ kékeré ọ̀fẹ́ dúró ní sùúrù lérè olólọ́sọ̀gbọ̀ ni wọ́n ṣe kíni lọ́nlọ́ níjọ́ òlè ní ọ̀tọ̀ dọ̀bẹ̀ ọmọ tó ń ṣe ó gbìn bì kan náà ni o, kó tó wá di ńláńlá. Tọ́lọ̀ bá wá ní ńláńlá ní òfin bẹ̀rẹ̀ ọlọ́nkọ́ tiẹ̀ bẹ́ẹ̀ nù. Wọ́n jẹ́ pé Ọlọ́run ní pé dandan mo fẹ́ gbé mi kíni mi ńláńlá o. Bàbá yìí bẹ̀rẹ̀ njọ́ náà lọ́hùn, wọlọ́ọ̀ ọmọ ike náà fi bẹ̀rẹ̀. Wọ́n lè ń bá dáwà àwọn lọ díẹ̀ díẹ̀. Àìmọye ọ̀tá dáwà yẹn wá ní gbogbo àsìkò tó fi lò náà ní bóyá bíi 20 something àbí 30 years ní wọ́n fi lò ó. Ní ìròpó tó 30 mi ìrántí dáadáa, bí 20 something náà làwọn náà fi lò ó. Wàláì gbogbo ayé ń lọ kéwú lọ́dọ̀ wọn. Ọ̀wọ́n làwọn búra fún gbogbo kí mo pé wàláì àwọn yẹn ń kó lọ ní oko yẹn, wọ́n ń kó lọ ní ogbó yẹn láti gbogbo ilẹ̀ káàkiri. Ọ̀rọ̀ ọmọ Nàìjíríà lọ́bẹ̀ nílùú káàkiri láyé. Àtàwọn ọmọ Sáúdí wọ́n ṣe kí ni, wọ́n lọ́bẹ̀. Àwọn ọmọ Amẹ́ríkà wọ́n bẹ́ẹ̀ bá mú. Táwọn yẹn sì ń di àfa lálá jáde. Ọlọ́run wá lo bàbá yẹn ní ọ padà sọ ìlú yẹn dìlú súnà. Tó ṣe pé lónìí ibi tí àwọn ṣíà pọ̀ sí ni wọ́n padà di kíni, ìlú ti di pé ṣíà àti onísúnà jọ ń fàdú nísìn. Pẹ̀lú kíni, pẹ̀lú dáwọ̀ ẹnìkan. Kò wọ́n kóun fẹ́ takú sí Sáúdí, ó fẹ́ jẹun Sáúdí, ó fẹ́ kíni, fẹ́ jẹun Sáúdí pé yẹ máa ṣe dáwà nígbà yẹ ẹ fẹ́ mi náà lẹ́kṣọ̀ nígbà kí n máa lẹ́kṣọ̀. Ó mọ̀ pé mo ní ìdáwà nù ló mi, ó ṣe kíni, ó lọ pèpè ń bẹ̀. Níjẹ́ ọ̀rọ̀ lọ́hùn níbi tó gúdù dé, tó bá ní pé òun fẹ́ gba, òun fẹ́ máa lẹ́kṣọ̀ nínú jamia àbáwọn àyè kan nílẹ̀ Sáúdí, wọ́n gbà ọlọ́nà olú wọn pẹ̀lú ìyà láì lówó lọ́wọ́. Ó kó àwọn ọmọ kéwú jọ, ń máa tọ̀nù lọ́dọ̀ àwọn olówó láti fi bá àwọn ọmọ kéwú ni. Ẹ̀sẹ̀ àwọn akéwú, àwọn bá yín gbó lọ́dọ̀ àwọn olówó tá fi máa bọ́ yín. Wọ́n sì ń gbó lọ́dọ̀ àwọn olówó, wọ́n fi ń bọ́ àwọn ọmọ kéwú. Ẹ̀sẹ̀ àwọn akéwú ọláyò di nǹkan. Kó tó kù láyé ọ̀lápá nídìí dáadáa. Ẹ̀rọ bí tó ti bẹ̀rẹ̀. Àwọn yìí wo ànábì, wọ́n wo kọ́sì. Nítorí káà náà jọnu o, tí wọ́n náà bá bẹ̀rẹ̀ ẹsẹ̀ rẹ̀ kọlọ̀mbà kọjá gúnkè. Àwọn tá à ń ṣe lónìí náà ni tá à ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ yìí náà ibi kan àwọn náà ti bẹ̀rẹ̀. Àwọn ọmọ alálìfù bá ta sa kọlọ̀njá jù báyìí lọ. Àti níbi yẹn kan o, kékeré lélẹ́yìí o. Àmọ́ àwọn kí láfi bẹ̀rẹ̀? Ọmọ ẹni kíni? Àlefi alif bá ta sa láfi bẹ̀rẹ̀ kékeré. Àdẹ̀sáré pé afẹ́gbẹ́sẹ̀ méjì pọ̀ lẹ́ẹ̀kan náà. Bọ́lọ̀ bá ní ọ̀rọ̀ ọ̀rùn fún ọ̀sẹ̀ kíni bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Àwọn arínú onísúnà yìí lọ pé ọfẹ́ Wọ́n fẹ́ lé ẹnìkan kó ń bí kanjọ́ kan kọ́mọ̀ sí wá sí ń bẹ̀ mọ́. Látara pé ń ṣèbàjẹ́ láàárín àwọn tí wọ́n ní kọ́mọ̀ sí wá sí wọn. Ọ wá ní ẹ fún mi ní ọdún kan náà tí bá ti ẹ̀ kú ò. Ẹ̀gbọ́ wọ́n ní kọ́ máa lọ tó bá ti mọ̀ pé ìbàjẹ́ ọ̀nà wọ́n ti kí ni. Wọ́n ní kí wọ́n kọ́ fún òun lọ́dún kan náà kó wọ́n fi sẹ́ẹ̀lì ara wọn fáwọn èèyàn. Kọ̀dá kó wọ́n fi sẹ́ẹ̀lì ara wọn, àmọ́ àgbọ́yọ̀ ọ̀rọ̀ rẹ̀ nù pé ẹ fún mi lọ́dún kan tí ìbàjẹ́ ti kí ni, pé bá tiẹ̀ fún yín lèsì pé máa kú àbí ìní kú, ẹjọ́ kọ́ sí kí ni. Òun ṣèbàjẹ́ lọ́wọ́ ń kọ́ fún ọ. Wọ́n bá ti ní okó ẹ̀kọ́ okó ni. Àgbéyọ̀wọ̀ rẹ̀ lójú méjèèjì ń jọ́nà lọ́wọ́ 80% ni pé wọ́n fẹ́ sẹ́lẹ̀ rẹ̀ fáwọn èèyàn so that lẹ́yìn ọdún kan yóò wá kú, ó sì kí ni, yóò lè lọ fà àwọn yẹn dá alcohol tiẹ̀ náà lẹ̀, so àwọn yóò sì gbà wọlé. Ẹbí ọ̀rọ̀ ọlọ́mọgbẹ̀yìn tẹ́lá níyẹn burúkú yìí, ẹ ní kíláàsì bí dáwà yìí o. Tọ́ arákùnrin yìí tá a pè ní amúrò yìí, ọ wá sọ fún ànábì pé ọ̀dà o, ana mo tẹ̀lé ọ̀ka, èmi náà tẹ̀lé ọ, èmi náà dáhùn pé kún wọn ajẹ́ mélòó? Ajẹ́ mẹ́ta. Ànábì wa ni innaka lan tastati' la tastati'u dhalika yawmaka hadha. Àsìkò tó wà yìí ó lè tẹ̀lé mi, ó lè ṣe kíni, ó lè tẹ̀lé mi. Ala tara hali wa ala nas, ṣé wo rí mi bí mo ṣe wà ní àtàwọn tí ń tẹ̀lé mi? A lè dúnú lóyìí, mo bá lọ fẹ́ máa tẹ̀lé mi nínú yà, gbà fún mi bó ṣe gbà fún mi yẹn, padà sílùú rẹ, máa lọ lú rẹ, kọ gbàgbọ́ yìí tó gbọ́ yìí nǹkan máa lọ lò ó. Fàyíṣà sẹ̀mí tàbí kọ̀dìzọ̀hárì tó fa àtìní, tó bá ti wá gbọ́ pé mo ti padà hàn, táwọn èèyàn ti tẹ́wọ́ gbà mí, táwọn náà ti jòkóó, tí àwọn èèyàn ti gbà wá wọlé, o lè mọ wá wá sílùú Mọ́kà yìí kí wọ́n náà wá máa gbé pẹ̀lú omi. Àmọ́ nísìnyí báyìí, mọ́ lọ fẹ́ gbé lu yìí o. Ìyẹn ni pé níta sọ fún ni bí kò mọ́ gbé nù lù títẹ̀lé mi tó tẹ̀lé mi gbà síláàmù kọkàn mọ́ sí kí ni, mọ́ lọ lù rẹ̀, o lè dúnù lù yìí. Tó bá dúró àbá àbúrò sí ọ sọ pé wọ́n sọ máa lù yìí, máa lọ. Torí ẹ̀ anábì òjò sakin níbi tí akin yóò ti ní wúlò. Kọlọ́ba subhanahu wa ta'ala kọ́mọ́sá jẹ́ lè máa sakin láyé akin, ká sọ̀rọ̀ akin bí tó yẹ ká ti sọ, ká wùwà akin bí tó yẹ ká ti wò ó. Gbogbo àtàwọn yẹn bá fẹ́ gbé bàjẹ́ wọlé, kọlọ́ba kó lò wá ní irinṣẹ́ láti kọ ìbàjẹ́ yẹn. Gbogbo àtàwọn yẹn bá fẹ́ da sí ọlọ́wọ́n ọba wó, ọ̀rọ̀ lálẹ́ sọ ní, nǹkan lálẹ́ kọ́ ní, ìjà lálẹ́ ìjà ní, kọlọ́wọ́n ọba kó lò wá sábàbí káwọn èèyàn má rí sí ọlọ́wọ́n ọba yẹn bàjẹ́. Báwọn yẹn ṣe dókítà Anábì wa Muhammad tí wọn ò jẹ́ kójú ó tì, gbogbo bàtà náà bá ń bẹ láyé lónìí, àwọn tí wọ́n máa dó tì wá tójú òní tì wá nídìí iṣẹ́ ọlọ́wọ́n ọba ọlọ́mọsáwọn èèyàn tẹ̀lé wa. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.